Yes.
Ṣé ọ̀gbẹ́ni yìí ṣé ẹ̀gbọ́n ni? Muyideen lọ síbi ilé ìjáde. Lovers all over the world. This way, Muyideen. Wow. Ah. Tán bá ní nǹkan jiná. Muyideen sùn síbi. Bàbá olóríire. Dúpẹ́ dúpẹ́. Kò yéé ṣe bí ara Olúwo.
Dúpẹ́ o.
Ẹ bó ṣe ṣe bí bíríà bọ́tà bó ní bọ̀dá.
Ẹ ṣé o.
Ẹ kú
Ẹ ṣé o, mo dúpẹ́ o, mo mà lóore o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo mà lóore o.
Ah! Kíní ìjìnà. Kéèyàn má parọ́. Kéèyàn má ṣèké. Ibi báyìí jiná. Ibi báyìí jiná. Èmi gan tí mo dúró gan jiná fúnra mi. Muyideen ṣé wọn náà jiná?
Jiná o.
Oh my God, ó dùn mí kó wọn àti ìkún bíbá yìí tán. Tán bá kún tán, tí wọ́n bá parí ẹ̀, ẹnu máa yà ẹ̀. Báwọn èèyàn mélòó ló wà ń bẹ?
1.2.
Já bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Padà padà mọ́ síwájú máa ọmọ gòkè. Ó yẹ kó ti yí ẹ. Ṣé wọ́n ti ṣẹ̀gbẹ́ yìí?
Wọ́n ti ṣe.
Ẹ́ ẹ tí ì parí ẹ̀. Ẹ ṣẹ̀gbẹ́ yìí. Muyideen dáa.
Èmi lè tà.
Wá ṣàdúrà fáwọn èèyàn.
Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe mí lóore, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàánú mi. Gbogbo Ọlọ́run kì í náà o.
Mi tiẹ̀ mọ̀ tí mi ò mọ tí n bá sọ.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Mò ń bọ̀ ìgbà tá a ní òsọ̀rọ̀ òsọ̀rọ̀ ńgbà ni ẹ má jalè máa ń yọ̀bẹ sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan ó wá dínú.
Àánú Ọlọ́run ò ní fi yín
Ah! Ẹ wò, ẹ já wọlé náà ká tó sọ̀rọ̀, ṣùgbọ́n ilé yìí pẹ̀lú bá ṣe ń kùn lọ́wọ́ tí gbogbo ẹ já wọnú lé náà, já wọnú lé náà, já wọnú lé náà. Bó ṣe wà máa wá níwádìí ah wá bọ̀dá yìí ah. Cleaning ló kù, ẹ já wọnú lé náà. Ló ń bọ̀, ilẹ̀kùn rèé, ó yá wọlé. Wọ́n sì ń kùn lọ́wọ́ ni o. Ẹ já wọnú àwọn tọ́ílẹ̀tì yẹn náà. Gbé gbogbo tọ́ílẹ̀tì yẹn, mú ìpín wọnú tọ́ílẹ̀tì. Wọ́n ń bẹ̀, wọ́n ń bẹ̀, gbé gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀hẹ́n. Muyideen, ó ti di rọrùn. Muyideen ni, Muyideen ni, ó ti di rọrùn. Ẹ́
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú àgbà.
Ẹ ṣe bí wọ́n rẹ́rìn bí ráìsì àfọwọ́ jẹ.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Já lọ nú bẹtírùmù kejì.
Ẹ̀yin náà máa ráàánú gbà o.
Já lọ bẹtírùmù kejì. Muyideen ni, Muyideen ni. Òkè wọ́n sì ń gbé lẹ́kùn bọ̀. Muyideen, ọ̀dọ̀ rẹ̀ ìwà ń bẹ o. Ṣáà níjọ máa gbé bí báyìí.
Ah, daddy.
Èmi àti alájọ máa gbé bí o.
Daddy, kò sí problem.
Ẹ́ Kí ló fẹ́ sọ fáwọn èèyàn?
Kò sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Aha. Ah. Omi ara yín ò ní gbẹ o.
Àmín.
Ẹ̀jẹ̀ ara yín ò ní gbẹ o. Nǹkan ò ní sẹ̀mí yín nígbà kọ̀ọ̀kan o. Aha.
Ó sọ dáadáa.
Àṣírí yín ò ní tú nígbà kọ̀ọ̀kan o. Ọlọ́run máa bò yín láṣìírí o. Ọmọ ará yóò ní rídìí yín o. Ipa yóò ní ká
Kí ló ní sọ? Kí náà gbé wá lọ́sàn-án yìí? Kí náà gbé wá?
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ah, gbogbo ẹ̀yin tẹ́ wo mi sùsùsùn tẹ́ kọ́lé fún mi, Ọlọ́run ó kọ́lé aláyọ̀ fún yín níjọba ọ̀run.
Àmín. Àmín.
Ọlọ́run ó kọ́lé aláyọ̀ fún yín níjọba ọ̀run.
Níjọba ọ̀run.
Ọlọ́run ó kọ́lé aláyọ̀ fún yín níjọba ọ̀run. Ẹ fìjọba ọ̀run sì rí jẹ.
Àmín.
Ẹ ṣé, mo
Kí náà gbé wá lọ́sàn-án yìí? Kí náà gbé wá?
Ẹ ṣé, mo dúpẹ́.
Kí náà gbé wá?
Ẹ nǹkan ò ní sẹ̀mí yín.
Àmín.
Nǹkan ò ní sẹ̀mí yín nígbà kan.
Àtiwọ́n náà kò ní sẹ̀mí tiẹ̀ náà.
Àjàyí wà jẹ̀mọ́ olóńgbò lẹ́sẹ̀.
O ti sọ lọ́jọ́ kìíní àná.
Ah, Àjà ò ní jèmọ́ yín nínú.
Àmín. Kí náà gbé wá lọ́sàn-án yìí ó ti sọ yún?
Wọ́n gbé wá láìpẹ́ yìí.
Wọ́n gbé wá láìpẹ́ yìí. Wọ́n ti ṣe àwọn idán yẹn, wọ́n sì ń kun àwọn yàrá yìí lọ́wọ́, wọ́n sì ń kun lọ́wọ́. Wọ́n ti lẹ tiles, wọ́n ti ṣe everything. Gbé síbí. Okay, very good. Níbo ni kitchen wà? Wá ọ̀gá ń gbé rọra ọ̀rọ̀ má jì í jábọ̀. Mélòó ló wò ó?
1.6.
Ẹ́?
1.6.
Gbèsè rẹ̀. Kitchen rèé, kitchen rèé. Wọ́n ṣe lẹ tiles ibẹ̀ tán ni. Wọ́n ṣe lẹ tiles kitchen rẹ̀ tán ni. Wow, faranda rèé, faranda kitchen rèé, faranda kitchen rèé. Very good. Now a fẹ́ jẹ́ ká mọ̀ nǹkan kan níta. Ẹ bá wo bẹ́ẹ̀ ló ń wò. 2.4 ló dúró tó ń wo Muyideen. Àwọn èèyàn sì wà ń bẹ̀. Ó yá. Very good, very good, very good. Súnmẹ́yìn kó wá jáwò láti bẹ̀ yẹn síbẹ̀ yẹn, kó jẹ́ kí lè lọ dún sọ̀kan yẹn, jẹ́ káwọn èèyàn rí lé yẹn lókè tètè. Rọ́ra o. Akeem mọ́, sorry, Akeem kọ́ ẹ ẹ Sule ẹ Peter mọ́ ṣubú o. Ẹjọ́ orílẹ̀, wọ́n fẹ́ rí ilé, wọ́n fẹ́ rí ilé. Ẹ kúrò níwájú ilé pátápátá. Wọ́n fẹ́ kán wọlé yẹn lọ́ọ̀kan, wọ́n ti rí i. Ó yẹ wá gbé látẹ̀gbẹ́ báyìí. Now àwọn tá a ra bí lọ́wọ́ wọn, mo jẹ́ kán mọ̀ pé a fẹ́ jẹ́ kí irú ilé yìí gbé sọ́dọ̀ mi, a fẹ́ jẹ́ kí irú ilé yìí kó tò lọ bẹ́ẹ̀ yẹn. Ah, ó dẹ̀ máa dá o, ó dẹ̀ máa dá o, ó dẹ̀ máa dá o. Gbogbo ohun tó gbélé rẹ̀ dúró láti ilẹ̀ dókè, tó yẹ pé ṣe foundation ni, tó jẹ́ pé ẹnjìníà wa go gbà kọ́bọ̀. Gbogbo ohun tó gbé dúró díẹ̀ ló kù kó pé 10,500, kékeré ló kù kó pé 10,500 tó gbé dúró àti kíkùn àti gbogbo ẹ̀. Now ẹ̀yin wo lẹ nífẹ̀ẹ́ sí irú ilé yìí? Two bedroom flat, two bedroom flat ni. Ẹ̀yin wo lẹ nífẹ̀ẹ́ sí? Wá wò ó, wá wò ó. Ilé rẹ̀ yìí kò gbá half a plot tán o, kò gbá half a plot tán o, kò gbá, ó gbá half a plot. Kódà bẹ́ẹ̀ fẹ́ kọ́ shops tẹ̀ ẹ́ kọ́, car park ó tún máa wà, ẹ̀ tún ṣe fence. So ilé tiẹ̀ yìí, so foundation náà ní ó bá yín handle. Ẹ̀yin wo lẹ fẹ́ rù nǹkan báyìí tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ camp? Camp wa rèé, camp wa rèé, camp wa lẹ́ ń wò yìí. A máa lọ gbé láti wájú ń sìn. Camp wa lẹ́ ń wò yìí. Ẹ lọ tán àwọn mọ́tò yẹn, àbọ̀kadà ni, àbọ̀kadà ni, ọ̀kadà méjì ni kò ṣiṣẹ́, káwọn èèyàn yòókù mọ sáré. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rú ẹ̀, mo ti bẹ́ni tó gbé síbí, mo ti bẹ́ni tó ta ilẹ̀ fún wa sọ̀rọ̀ pé a máa nílò irú ilẹ̀ tó máa lọ báyìí, half plot, half plot, half plot yẹn bíi kò ju 800 lọ. Dẹ̀ iṣẹ́ tẹ́ fẹ́ ṣe tí Muyideen sìn 10,500 ni. Tí foundation bá máa gbà wọlé, kí n má parọ́ tán yìí, tí foundation bá gbà wọlé, èèyàn máa gbà bíi 13. Tàbá wá fẹ́ fojú àánú ṣe la máa gba 12,500, a máa gba 12,500 tí ò ní ṣọ́ọ̀bù ní o, tí ò ní ṣọ́ọ̀bù, tí ò ní fence, torí bó ṣe wà yìí 10,500 ló gbé dúró. Tí foundation bá máa gbà wọlé pé afẹ́ báyàn ṣe, at worst 13, 13 ẹ̀, torí àwọn tó bá Muyideen ṣiṣẹ́, inú foundation ni wọ́n wà. Èmi tó yẹ kó gba 5,000, ó gba 3,500, torí pé iṣẹ́ foundation ni. Wọ́n á jẹ́ pé iṣẹ́ ẹni tó wá láti ìta, kí pé ìta náà ẹ pé iṣẹ́ àwọn èèyàn wa níta ni ṣe mọ̀, àwọn oníṣẹ́ gbowó tó yẹ kán gbà. Mo nífẹ̀ẹ́ sílé. I love this house. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rú ẹ̀, àbí tí ẹ bá ṣe Ìbàdàn, bóyá ẹ fẹ́ kọ́ anywhere, bó ṣe rí, bó ṣe jókòó yìí, this is a portable house, two bedroom flat. Ó portable bàjẹ́, kò dẹ̀ gapá jù. Muyideen wá wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tọ́lọ́ ń ṣe fún ọ látọ̀dọ̀ àwọn èèyàn, kí áńgẹ́lì rẹ̀ dẹ̀ tó gbé wá.
Ẹ̀yin tẹ́ wò mí sùsù, tẹ́ kọ́lé fún mi, tẹ́ kọ́ ilé àràmàǹdà fún mi, Ọlọ́run kọ́lé aláyọ̀ fẹ́yìn náà.
Àmín Jésù.
Ọlọ́run kọ́lé aláyọ̀ fún yín nínú ayé.
Àmín Jésù.
Ọlọ́run ó tún kọ́lé aláyọ̀ fún yín níjọba ọ̀run.
Àmín Jésù.
Ẹ fìjọba ọ̀run ṣèrè jẹ́ o.
Àmín Jésù.
Ojú ètí náà alẹ́, ojú òní tí yìí ń gbà kọ̀ọ̀kan o.
Àmín Jésù.
Àṣírí ẹ̀kọ́ ètú lójú ewé, àṣírí yín ò ní tú lójú ọmọ aráyé o.
Àmín Jésù.
Ọmọ aráyé ò ní rídìí yín o.
Àmín Jésù.
Ipá yín ò ní ká yín o. Ipá ọ̀tá ò ní ká yín o.
Àmín Jésù. Àmín Jésù.
Nǹkan ò ní sẹ̀mí yín o.
Àmín Jésù. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Alright, ẹ ṣé o.
Dúpẹ́ o, mo mọ̀ lóore o. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore o.
God bless you, lovers all over the world. Mo ẹ wọ́n ti ṣiṣẹ́ tán báyìí. Ẹ̀yin tẹ́ fẹ́ fún Muyideen lága, you want to give him chair, ẹ lè máa pè sórí 07054900751. Jẹ́ pin account yẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ fún ní àga, ẹ̀yin tẹ́ fẹ́ ra bẹ́ẹ̀dì fún, ṣẹ́ mọ̀ pé abẹ́ bíríìjì láti mú lọ́jọ́ sí. Ọlọ́run dẹ̀ yí ayé ẹ̀ padà. Súnmọ́ bí Muyideen. Muyideen is now a man. Muyideen tẹ́ ń wò lánàá kọ́ lélẹ́yìí o, ó ti change pátápátá. Muyideen, ṣó lè ka Bible verse kan lórí níbi tó wà?
Olúwa ni olùṣọ́-àgùntàn.
Èyí tẹ́ ẹ kọ́ lọ́jọ́ sí ń kọ́ tí ń tẹnumọ́ Olúwa olùṣọ́àgùtàn mi, ṣé èyí tẹ́ kọ́ lọ́jọ́ sí kọ́ Muyideen kán máa ń pè kinní kan ní kinní kan gbàgbé, kí bá ní máa ń pè Alákọ̀ọ́gbàgbé.
Alákọ̀ọ́gbàgbé.
Bí wọ́n ṣe kó ẹ tó Muyideen, tó bá yá kẹ́ ẹ máa nà àwọn ọmọ yín pé wọ́n rántí ń tán kọ́ wọn. So ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn ní bed, tẹ́ fẹ́ fún wọn ní chair, tẹ́ fẹ́ fún wọn ní kí náà tó bí bed àbí chair?
Bed.
Television, ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn, ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn fan, if you want to give him, you're willing to give him, wọn ó gbà o, wọn ó gbà o, wọn ó gbà o, wọn ó gbà o. So ohun tó kù báyìí náà nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wọn, ẹ jẹ́ n pin account yẹn fún ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn, ẹ máa rí àánú gbà. Those that wants to give him, jẹ́ n post ẹ báyìí. Ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn, ẹ máa pè 07054900751. Ẹ máa pè ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn ní, tẹ́ fẹ́ fún Muyideen ní, bá àjàṣọ, bá àjẹ bàtà, ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn, tẹ́ fẹ́ fún wọn. N tó kù kò ju pé wọ́n ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bẹ̀ náà, iwájú là ń kọ́ ṣọ́ọ̀bẹ̀ sí, wọ́n ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bẹ̀, kájá ọjà ṣọ́ọ̀bẹ̀. Muyideen, Muyideen, ṣó ti wá ríyàwó báyìí? Ṣó ti ríyàwó?
Tí
Ṣó ti ríyàwó?
Ẹ bá ti bá mi set ọjà tán ni o.
Tẹ́wọ́ ti wáyé set ọjà tán, ẹ ó yẹ kẹ́nìkan ti wà ẹ ọ̀gá àgbà, ọ̀gá àgbà, ebi eyín ẹ̀ tí a lọ, ọjọ́ wo ni date tí wọ́n fún wa náà?
Tuesday.
Ok, mi gbọ́.
Tuesday, sir.
Ok, ṣé Tuesday tó ń bọ̀ àbọ́jọ́ wo?
Tuesday tí ń bọ̀, sir.
Ni wọ́n ní kó wá fix eyín wọn. Ok, hospital tí wọ́n lọ láti fix eyín wọn, Tuesday ni wọ́n ní kán wá, ni wọ́n fún wọn ní dates tí wọ́n fún wọn.
20.
Muyideen, ṣe máa ṣe eyín?
Má ṣe, má ṣe.
Má ṣe, má ṣe, má ṣe, má ṣe. So God bless you, lovers. Ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn ní chair, you want to give him chair, ẹ fẹ́ fún wọn generator, wọ́n máa nílò oríṣiríṣi ní nǹkan sínú ilé yìí. So n táwa ń plan lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń kọ́ ṣọ́ọ̀bù yẹn lọ́wọ́ fún wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ support wọn, account number one bẹ́ẹ̀. The Lord bless you. Ẹ ò ní mọ ìnira. Ẹ ṣé o, ẹ ṣe tìyà gbóǹkan ojú òní tí yín o. Ẹ ṣé àwọn màmá mẹ́ta, ọjọ́ wo náà?
Wednesday.
Ní Wednesday. Ẹ ṣé o, God bless you. Ó máa dára fún yín o, ẹ máa rí àánú gbà. A fẹ́ fi ẹsẹ̀ kan dé camp náà lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ pè, tẹ́ fẹ́ fún wọn ní nǹkan, ẹ máa comment bẹ́ẹ̀ pé okay o, a fẹ́ fún wọn ní nǹkan báyìí, you want to give him something, ẹ fẹ́ fún wọn ní bóyá chair, bóyá generator, bá ṣe sọ, ó yà sọ àwọn nǹkan téèyàn máa nílò nílé Muyideen.
Sir.
Chairs, bed, gas, cooking gas, fan,
Sir.
TV, generator, freezer.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ fún ẹ, ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ṣé bẹ́ẹ̀ ṣe tó bẹ̀rẹ̀ Muyideen, ẹ̀ lè sọ̀rọ̀ tó wá, ó wá ń ṣe báyìí, ó wá ń ṣe báyìí. Ṣé bó ṣe fẹ́ yàwó? Irú yín sì máa burú lórí ọ̀rọ̀ ìyàwó. Gbogbo ráwọ́ tí ń rawọ́ ẹ̀ kí ni bàbá o, bàbá ń bẹ bí àbà. So God bless you. Ẹ bá ń sáré wo comment yẹn, ẹ bá ń wo chat àwọn èèyàn ń bẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ fún wọn ní chair, ẹ fẹ́ fún wọn ní bed, bóyá ẹ ní iléeṣẹ́ tó ń tábẹ́ àbẹ́fẹ́ ẹ lo chair kan, ó dẹ̀ sì ṣe, ẹ bá fẹ́ kó fún wọn kẹ́kọ̀ọ́ wọnú ilé tuntun, àbẹ́fẹ́ kọ́ ẹ pa máa ra chair tuntun fún wọn ní nípa ẹ fẹ́ fún wọn láṣọ. Ìwọ tó sì fẹ́ fẹ́ Muyideen, ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́ Muyideen, ẹ mọ̀ jẹ́ sọ pé ẹ̀yin túmọ̀ sí pé gbogbo ẹ̀yin. So ìwọ tó bá fẹ́, ìwọ tó fẹ́ fẹ́ Muyideen, so gbogbo ẹ̀yin náà là ń ṣe pọ̀. Ẹ̀ adúpẹ́ lọ́wọ́ náà. Muyideen is it 40 àbí 30? 38 years. He is 38 years old. 38 years ni Muyideen.
Lórúkọ Jésù, àwa náà máa ránu gbà. Dúpẹ́ lọ́wọ́ wa. Thank you so much. Wá gbẹ́gbẹ́ ilé lẹ́ẹ̀kan sí, gbé látẹ̀gbẹ́, gbé látẹ̀gbẹ́ dáhùn. Má tẹ̀lé lọ, mú ìjọ, má tẹ̀lé lọ, kó máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà máa ráàánú gbà o. Ẹ máa ráàánú gbà o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ ṣé o, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo mọ̀ ọ́ lóore o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ máa ráàánú gbà nígbà gbogbo o. Ẹ máa ráàánú gbà o. Ọlọ́run yóò máa bùkún yín o. Ọlọ́run yóò máa bùkún yín o.
Very good.
Owó ò ní wọ́n yín o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore.
Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.